Sọ wípé ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn, àwọn kan ní afẹ́fẹ́ gáàsì ni, àwọn kan ní bẹ́ẹ̀ kan ló ṣe rí o. Àwọn àtọ̀húnrìnwá kan ni wọ́n kó àwọn nǹkan tó lè búgbàmù sápá abì kan fún ìgbà pípẹ́ kó tó wá di pé gbogbo kinní ọ̀hún ó súyọ, ó bẹ̀rẹ̀ sí máa búgbàmù. Ẹgbọ́n èwo gan wá ni? Ẹ má jẹ́ ń tàn yín, ìròyìn ti jáde lóríṣiríṣi, rúgbúlùgbú mì nílùú Ìbàdàn. Àwọn kan ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, wọ́n ní rárá o, ṣèbí àwọn nǹkan kan tí wọ́n jẹ́ wọ́n wakùsà lọ́nà àìtọ́, àwọn náà ni wọ́n kọ́ àwọn nǹkan kan pamọ́. Èwo gan wá ni ẹ fẹ́ gbọ́? Ẹ jẹ́ mọ̀ pé àwọn àtọ̀húnrìnwá àwọn ló ṣiṣẹ́ láabi yìí ṣá. Ẹ mọ̀ àbí bó ṣe ń lọ láti máa ja yín sí gbogbo bí nǹkan ṣe rí, pàápàá lórí ti ìròyìn ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn. Ẹ fẹ́ gbọ́ àbí? Ìkànnì Yorùbá Gidi TV, níbi tí a ti mú gbogbo àwọn nǹkan tó ń lọ káàkiri ìlú tá a ti mú wá fún yín. Ibo la fẹ́ yà sílẹ̀ ní? Ẹ máa bá mi ká lọ.
Yorùbá Gidi TV.
Bó ṣe ń lọ ní ìkànnì Yorùbá Gidi TV, níbi tí a ti mú àwọn nǹkan tó ti jẹyọ jáde láwọn ìwé ìròyìn àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú tá a ti mú wá, níbi tí a ti máa láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ alálàyé àti àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlúùlú láwùjọ. Ẹ gbọ́, báwo ló ṣe ń lọ? Wọ́n ní nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun, pàápàá lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ẹ wò ó, wọ́n dẹ̀mí àwọn èèyàn kò mọ́wọ́ kò mẹsẹ̀ légbodò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di aláìní bàbá, ọ̀pọ̀lọpọ̀ aya ló da aláìnọ́kọ léyìí tí wọn ò rò tì tẹ́lẹ̀. Gbogbo àwọn tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wọ́n darí wá sílé pé káwọn lè sùn, káwọn fẹ̀gbẹ́ lélẹ̀, àṣé Ọlọ́run má jẹ́ àtòjú oorun dojú kú lọ́rọ̀ náà bá dé, níbi tó ti jẹ́ pé púpọ̀ nínú àwọn tó ti lọ láti àárọ̀, tó ti ṣe wàhálà lọ, gbogbo àwọn tó ti ṣiṣẹ́ láti ìbẹ̀rẹ̀ ayé wọn, ó wá di wípé gbogbo nǹkan tí wọ́n ṣe láti 20 ọdún tí wọ́n ti fọwọ́ wọn kó jọ lọ́gán ní gbogbo ẹ̀ parẹ́. Látàrí kíni? Àwọn kan tiẹ̀ ń sọ wípé afẹ́fẹ́ gáàsì mà ní bẹ́ẹ̀, àwọn kan ń sọ wípé àwọn kan ló kó nǹkan tó jẹ́ wípé èròjà tó lè búgbàmù tí wọ́n kó pamọ́ síbì kan, òun ló ṣàdédé bú tó gbiná tí gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí máa gbiná. Ẹ wá wo bí ilé ṣe bẹ̀rẹ̀ sí máa wó, ẹ wo ẹ̀mí tó ṣòfò. Tẹ̀ bá délé ìwòsàn UCH nílùú Ìbàdàn, ah, omijé á gbọ̀n yín. Ó dáa, àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi o, ṣùgbọ́n ká tó máa lọ, Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ tèmi. Kí làwọn èèyàn sọ lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn? Àwọn kan pé àwọn àtọ̀húnrìnwá ni, kódà wọ́n ní àwọn tó ṣiṣẹ́ láabi yìí, wọ́n lọ forúkọ iléeṣẹ́ wọn sílẹ̀ nílé iṣẹ́ èyí tó ń rí sí fíforúkọ àwọn iléeṣẹ́ sílẹ̀ tá a mọ̀ sí CAC. Wọ́n ní wọ́n forúkọ wọn sílẹ̀, kódà wọ́n pé mẹ́rin làwọn atiláwí tá a sọ yìí. Agbègbè wo gan ni wọ́n fìkàlẹ̀ sí? Ẹ máa bá mi bọ̀. Ìwé ìròyìn tá a kọ́kọ́ fẹ́ gbéyẹ̀wò lónìí nípa ìròyìn yìí, ó kọ́ o, màá kà á sí yín létí kó tó di pé a wá sọ́dọ̀ àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lábala bó ṣe ń lọ lórí ìkànnì Yorùbá Gidi, lórí ètò bó ṣe ń lọ yìí, bó bá ṣe ń lọ gan la ṣe máa ń tẹ̀lé. Ìwé ìròyìn Daily Trust ó sọ wípé ẹ wò ó, wọ́n ti fojú aṣebi wọn, gẹ́gẹ́ bó ṣe kọ síbí wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ òkèèrè tí wọ́n forúkọ wọn sílẹ̀ ní ilé-iṣẹ́ èyí tó rí sí ìforúkọsílẹ̀ àwọn ilé-iṣẹ́, àwọn màlọ́ ní ilé-iṣẹ́ tí wọ́n ní ajé ìwà ìbàjẹ́, ìyẹn ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn, ó wáyé látọwọ́ wọn. Ìwé ìròyìn Daily Trust ó kọ ọ́, ó ní àwọn orúkọ àwọn ẹni ọ̀hún wọ́n fi wọ́n léde, bó tiẹ̀ jẹ́ wípé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà pàṣẹ fáwọn tí wọ́n jẹ́ ilé ìwòsàn ní ẹ wo, ẹ máa tọ́jú gbogbo wọn, gbogbo àwọn tó bá fara káṣá nínú ìṣẹ̀lẹ̀ yìí, ẹ gbà wọ́n, ẹ tọ́jú wọn. Gbogbo ẹ̀yin ilé ìtura, ẹ gbà wọ́n tí wọ́n jẹ́ wípé ilé wọn ó ti ṣòfò dànù nínú ìṣẹ̀lẹ̀, ẹ gbà wọ́n sílẹ̀. Ẹ gbọ́, ṣòwàtó ṣó tó ẹ̀mí tó ti lọ? Ṣé lèyí tó àwọn dúkìá tí wọ́n ti pàdánù? Ṣó tó nǹkan èyí tí wọ́n máa fi rí gbogbo nǹkan tí wọ́n ti fi òógùn wọn kójọ láti bí 20 ọdún, ṣó lè dá padà lọ́jọ́ kan? Ìfẹ́ wa gbọ́, wọ́n ní àwọn àtìláàwí yìí gan, wọ́n gbénú agbègbè yìí, wọ́n gba ilé yìí, bí ilé mẹ́ta ni wọ́n ń lò papọ̀ láti máa fi ṣiṣẹ́ yìí, gẹ́gẹ́ bó ṣe kọ sínú ìwé ìròyìn Daily Trust tá à ń wò yìí. Wọ́n ní bí wọ́n ṣe ń ṣàwọn nǹkan yìí, Ọlọ́run gan lóye táwọn ará àdúgbò fi mọ̀, àbí ó lọ́wọ́ àwọn ará àdúgbò nù ni, nítorí pé kò sí bá a ṣe máa ṣòṣà lódò Tí làbẹ́làbẹ́ ò ní mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ agbójúwòye àlejò wa lórí abala bó ṣe lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Àlejò wa lórí ètò lónìí, àwọn ní Ọ̀mọ̀wé Ayọ̀ Àròwòjòlú. Akọ̀ròyìn ni wọ́n, olùṣọ́ àgùntàn ni wọ́n, alálàyé ni wọ́n. Wọ́n máa ń káàkiri láti sọ àwọn ojú ìwòye wọn káàkiri àwọn ilé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ gbogbo. Wọ́n dẹ̀ ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá, wọ́n lè dá ṣàmù kíọ̀kíọ̀. Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun atọ́kùn, àkí gbogbo ilé.
Ó dáa, ẹ ti gbọ́ bá a ṣe sọ, bó ṣe ń lọ lẹ́tọ̀, bó bá dẹ̀ ṣe ń lọ náà la ṣe ń tẹ̀lé. Wọ́n ní tá a bá ń ta ká máa tọ̀ ọ́ kó má bàa dẹrun onídìí. Ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, níbi tí ó ti dá ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀mí àwọn èèyàn légbodò, àwọn ẹlòmíín wà nílé ìwòsàn. Ìjọba ti lè ń sọ pé àwọn mẹ́ta péré ni o. Bẹ́ẹ̀ àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ bá débẹ̀, omijé á gbọ̀n yín, nítorí wípé irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ kó wá já àwọn mẹ́ta péré ní ẹ̀mí tó máa bá a lọ. Wọ́n dẹ̀ ní àwọn tó wà nílé ìwòsàn wọ́n lé lọ́gọ́rùn-ún. Kí lójú ìwòye yín sí ìròyìn yìí?
Ẹ ṣeun atọ́kùn. Lákọ̀ọ́kọ́, mo kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn ẹbí tó jẹ́ wípé wọ́n rí irú wàhálà yẹn, yálà ẹbí tí ẹlòmíì ti kú àbí tí ẹlòmíì tó ti fara pa, torí ẹ mọ̀ pé kọ́lọ́run má jẹ́ kéèyàn rìn sínú ewu ni, Ọlọ́run má sì jẹ́ kéèyàn forí gbá ikú oníkúkú. Àdúrà tèmi ṣáà ní ní gbogbo ìgbà pé àti ìjáde wa àti ìwọlé wa, Olúwa kó máa pa wá mọ́. Ṣe rí ohun kejì tó wà bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ò tiẹ̀ lọ síbẹ̀, tó bá wà lórí social media, kẹ́ wá rí drone presentation of ohun tó ṣẹlẹ̀, èèyàn gan máa káàánú gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà lónìí, many of them are missing in action or they are sleeping on duty. Ọ̀pọ̀ àwọn kan kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí sọ àyè sọ petrol station ní gáàsì ni, ṣùgbọ́n a gbọ́ lẹ́nu ìjọba pé dynamite kan ni. Ọpẹ́ tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán làwọn kan máa aládùúgbò lè wọ́n sọ wá ibi báyìí, wọ́n ṣàn wọlé, wọ́n ṣàn jáde. Ìyẹn jẹ́ kí a fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ táwọn ọlọ́pàá máa ń sọ pé security is everybody's business. O lè sọ pé kò kàn ẹ́. Ṣe rí intelligence gathering àwọn ọlọ́pàá àti DSS àti gbogbo àwọn security wa, ó kù díẹ̀ ká ètò. Òun ló lè fà á tó jẹ́ wípé ajínigbé, agbénipa, oríṣiríṣi bandit, terrorist tó sì lè ṣiṣẹ́ á wà láàrin wa. Ọ̀pọ̀ nínú wọn ń gbé bá ṣe ń gbé iná àti ń gbàdúgbò, ṣùgbọ́n oníṣẹ́ ibi lọ̀pọ̀ púpọ̀. Àwọn èèyàn wọ́n á máa invent evil. Ṣẹlẹ̀ àwọn ohun tí ò ṣẹlẹ̀ rí, ẹlòmíì á dẹ̀ dúró. Ṣé bí Abẹ́òkúta yìí náà la wà níbi kúgbà sókè ààrẹ gbangba yẹn lọ́dún tó kọjá, àwọn boys mẹ́ta tó mú girlfriend wọn, tó dẹ̀ tó gé orí ẹ̀, tó gbé sínú ìkòkò. Ta ló lè ṣe mọ̀ báwo ni wọ́n ṣe rò ó? Ohun tí mò ń sọ ni pé mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni pé a wà ní ìgbà ewu tó jẹ́ pé oríṣiríṣi á máa ṣẹlẹ̀, títorí pé Sátánì ń gbó ramúramù, á jẹ́ káwọn èèyàn máa ní entitlement spirit pé kí ló ṣe bó fún wa lówó ni, ṣe bó ń fúnra ẹ̀ ló fún wa. So ìyẹn jẹ́ tibẹ̀ yẹn. Ohun tó ṣẹlẹ̀ nìbàdàn, ó yẹ kí àpérò kó wà láàárín àwọn security people, àwọn get game wọn rárá. Òun ló dẹ̀ fà á tí kidnapping lọ lọ́tún lọ́sì, tó dẹ̀ dàbí pé gbogbo tó ṣẹlẹ̀ yìí ó ti di pé ká máa bá yí lọ.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bó ṣe ń lọ lẹ́tọ̀ yìí, a kọjá lọ sáwọn ojú òpó gbogbo. Nínú ìwádìí táwọn èèyàn ṣe, ó fi wọ́n wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́, ìyẹn Corporate Affairs Commission, wọ́n fi orúkọ arákùnrin tí ó jẹ́ Sewani Yusuf sílẹ̀, léyìí tó fi orúkọ iléeṣẹ́ ẹ̀ sílẹ̀ lọ́jọ́ 17, 17th of May lọ́dún 2004.
Ọdún 2004 sí àkókò yìí, ẹ jẹ́ ká wo ìgbà tó jẹ́ bẹ́ẹ̀. Orúkọ iléeṣẹ́ tó fi sílẹ̀ yìí, ṣé àwọn tí wọ́n ti ẹ̀ jẹ́ àjọ yìí gbìyànjú láti wá wò pé kí ló ń ṣe ń bẹ̀? Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ ni pé àwọn tí wọ́n ń gbé àdúgbò yìí, bóyá ó ra léyìí ni o, bóyá ó sanwó ẹ̀ gẹ́gẹ́ bí ayálégbé ni o, kò sẹ́ni tó yé. Ṣé onílé tí ẹ̀ fọjọ́ kan wá wò pé iṣẹ́ wo lẹ fẹ́ máa ṣe nínú ilé yìí? Àwọn tó ń gbé àdúgbò yìí láti ọdún 2004 tí wọ́n ti ń kó àwọn nǹkan ìbúgbàmù yìí síbẹ̀, bàbá wa, ta ni ká bá wí gangan? Ẹ ń sọ pé àwọn elétò ààbò, ó dáa, ẹ a gbà pé àwọn elétò ààbò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àwọn náà wọ́n lẹ́bi tiwọn. Agbègbè àti onílé tó ní ilé tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí kọ́, ta la rí báwí?
Ṣe rí, tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, a máa ń sábà máa ṣe nǹkan kan ní Nàìjíríà.
Kí ni?
Blame game. Ẹni tá a fẹ́ bá, ẹni tá a máa bá wí, òun làwọn èèyàn focus sí jù. Tó bá jẹ́ yẹn ni, gbogbo ẹ ti wọ́ wá látòkè. Ẹ gbọ́ tí bàbá wa Tinubu náà ń gbà tó máa sọ̀rọ̀ níbi ìjẹta àbí ìjẹrin tó ń lọ sówèrè, wọ́n ní ó tó ìgbà kan pé àti lọ sí ilẹ̀ Ìgbò pé ẹ̀rù ń bà òun. Mo wá jára mi lẹ́ẹ̀kan náà pé so àwọn tó wà lókè lọ́ngàn, ẹ̀rù máa ń bà wọ́n. Tẹ́rù bá lè ba president pẹ̀lú gbogbo gbòdògbòdò ẹ̀, ó túmọ̀ sí wípé àwa mẹ̀kúnnù ńkọ́? Àfi kọ́lọ́run máa ràn wá lọ́wọ́, kọ́lọ́run máa gbà wá. Ṣẹ́rí society tá a pè ní Nàìjíríà yìí, ohun tí àwọn tó kójọ pọ̀, ohun tí wọ́n rò nínú ọkàn wọn ní pé it will be a just society, an egalitarian society where both the rich and the poor wọ́n á lè ṣe mọ̀ àjápa lónìí, àjápa lónìí. Ibi táwọn èèyàn ń lọ yẹn, tí ibẹ̀ yẹn ò bá jẹ́ society tó fàyè gba àtọlọ́rọ̀ àti mẹ̀kúnnù, then we are in trouble. So ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, mo lọ sí ìpàdé kan, ìyanu ló jẹ́. Ẹni yẹn, gòdògòdó méjì pẹ̀lú ìbọn ló tẹ̀lé wa. Bó bá ń lọ ọjà, gòdògòdó. Bó bá tiẹ̀ fẹ́ lọ sí saloon kan bí kan, gòdògòdó. Mo wá béèrè pé á ẹni yẹn wá sọ fún mi pé ọ̀rọ̀ kidnapping náà ni ó ti dójú ẹ̀. Ok, èmi àti ìwọ ń kọ́, ṣé mẹ̀kúnnù lè ní gòdògòdó? Mo fẹ́ lè sọ wípé ohun tí wọ́n sọ Nàìjíríà dà, tó jẹ́ wípé everybody, àmì ẹni tó bá ti lówó, bó jẹ́ land grabber gan, wàá rí gòdògòdó méjì. Bó o bá gba tọlọ́pàá, àwọn kan tún ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe báyìí sí ṣe ráwọn civil defence, because oúnjẹ wà ń díẹ̀. Wàá rí i pé ẹnìkan tí ò ní any feasible means of livelihood, wàá rí gòdògòdó méjì tó máa máa gbébọn. Tálámọ́ ohun tí wọ́n fìbọn ọ̀hún ṣe. So tẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn, wọ́n á ní ìwọ náà lè wá gba security, pé anybody tó bá ní life òun wà at risk. Irọ́ ni wọ́n pa. Ẹni tó ń gba security, ó ní owó tó máa fún wọn. So ìyẹn ti wá jẹ́ kọ́kàn àwọn èèyàn balẹ̀, ìyẹn àwọn ìjọba àtàwọn tó wà lókè, pé àwọn ti ní gòdògòdò, àwọn ní security. Ṣùgbọ́n kọ́ wá gbàgbé pé security tó dájú, ààbò tó dájú, tí Ọlọ́run ní. Nígbà tí wàhálà bá dé, gòdògòdò gan fúnra ẹ̀ àfi kó wá cover. So àwọn tó wà in the country, àwọn leaders wa, wọ́n ní ojúṣe láti work for the citizen. Ṣe ní bó ṣe ń ronú àwọn ìjọba bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, nítorí mo ti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìjọba, ó ti tó 34 years tí mo jó ní ìwé ìròyìn. Ìjọba ò lótìtọ́. Ọ̀pọ̀ ìgbà tíjọba bá ní yes, má gba yes wọn, lọ wò ó dáadáa fínífíní, no ni wọ́n mì. So wọn ò ṣòtítọ́, wọn ò dẹ̀ ní inú kan pẹ̀lú àwọn mẹ̀kúnnù tó gbé wọn sórí àga. Wọn ló ṣe máa ń yà mí lẹ́nu. Ẹ bá rí àwọn adájọ́ wà ní mẹ̀kúnnù, ẹ tún máa rá wa kan tá à ń ṣe fọlọfọlọ, torí pé iye wa ti rá. So ohun tí Ìjọba gbọ́dọ̀ ṣe kún ronú fún mẹ̀kúnnù. Ara làwọn fẹ́ ṣe student loan. Ṣé ọmọ mẹ̀kúnnù lè rí student loan gbà? Wọ́n ṣe pẹ̀lú gbogbo ohun tí wọ́n kì sẹ́yìn ẹ̀. Palliative, mo fẹ́ sọ fún yín pé palliative tó pín, intention àwọn tó pín, àwọn tó organize ẹ̀, ò ní pé kó dọ́wọ́ àwọn mẹ̀kúnnù of mẹ̀kúnnù, ṣùgbọ́n ṣé wọn hijack ẹ̀? So bíjọba ṣe rí nìyẹn, àfi kán ronú fún wa. Tó bá ronú fún wa, à ní society tó jẹ́ pé ọlọ́pàá àtàwọn security wọ́n á wà responsive. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn aládùúgbò tó ń wà níbẹ̀ yẹn. Ẹ má jẹ́ ń tàn yín, anything tó bá ń kọjá lọ, tó ń lọ ládùúgbò, olúkálukú mind your business làwọn èèyàn ń ṣe o. Ó dẹ̀ nídìí. Tó bá ṣe àyọjúràn pé o tiẹ̀ lọ fáwọn ọlọ́pàá ní information yẹn, kó má yà ẹ́ lẹ́nu pé ẹ̀mí rẹ̀ gan ó wà nínú ewu.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni wípé àwọn ará àdúgbò yìí mọ̀, ṣùgbọ́n nítorí ìbẹ̀rùbojo wípé ẹ̀mí àwọn gòdè báwọn bá lọ fáwọn iléeṣẹ́ elétò ààbò ló fi tó tó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè yìí?
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Fún àpẹẹrẹ, láàárín Kérésìmesì sí ọdún tuntun, wọ́n jí ọ̀gbẹ́ni kan gbé láti Èrúwà, wọ́n dẹ̀ béèrè fún 20 million. Bí mo ṣe gbọ́, torí àwọn yẹn pé wọ́n ti rí owó yẹn, wọ́n ti wọ́n wá sí pé, ah, kò yẹ kó wó ìlọ bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ni yẹn ti wà ń bẹ̀ bí ọjọ́ 4, wọ́n wá ti wá ṣetán láti gbé owó yẹn lọ, ọ̀nà fi pè. Ẹ̀rù tó dẹ̀ ń bà wọ́n nu. Mo wá kọ́ béèrè question àkọ́kọ́ tí mo béèrè, mo ní, ṣé police wo, station wo ni wọ́n report sí? Ah, àwọn làwọn ò lọ sọ́dọ̀ ọlọ́pàá tó complain. Ẹ mọ̀ bẹ̀rù wọn pé táwọn bá lọ ọ̀dọ̀ ọlọ́pàá, tá la mọ̀ nínú àwọn ọlọ́pàá tó wà station yẹn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn arábí? Torí bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ ọlọ́pàá, táwọn yẹn náà bá gbọ́ information pé wọ́n ti wá o, ẹ mọ̀ pé ní ẹ̀mí ẹ̀ ti wà nínú ewu, wọ́n ní release ẹ̀ mọ́ àbí kán pa síbẹ̀. Mo wá ṣe findings, mo bọ́gà ọlọ́pàá kan sọ̀rọ̀ pátápátá yẹn, wá advice mi. Ó ní tracking device tí ó torí ẹ̀ máa wò pé ṣe báwọn people yìí ń lo phone, ṣèbí location kan, bó tiẹ̀ jẹ́ fóònù ẹni tó ń jí gbé yẹn ni wọ́n lò, ibi tó ti pè yẹn gangan, ó yẹ kí wọ́n lè track ẹ̀. Wọ́n àwọn ọlọ́pàá wá wà, wọ́n wà helpless. Ẹni ẹ sọ fún mi pé wọn ò lè rí bẹ́ẹ̀ yẹn, kò ṣeé track, pé orú tracking tó lè ṣẹlẹ̀, tó lè ṣiṣẹ́ dáadáa, ó ti bẹ̀rẹ̀ láti 250,000, pé ìyẹn ló máa ṣe live tracking. Ṣé ní gbogbo ẹ̀gán ti dojúrú? Ókè, ó ṣeé ṣe ẹ̀ ń retí ẹni tó máa mú 250,000 wá, wọ́n níbi 250, 300. Ìwọ jẹ́ kí fóònù ẹ sọnù bí, lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n á dákún ìṣòro yẹn ni. Wọ́n á sọ fún ẹ pé àwọn máa lọ ẹ, àwọn máa ṣe tracking. Wọ́n á track, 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 ò ní rórí ọ̀rọ̀ ọ̀hún gan. Múwá múwá dẹ̀ ni, múwá múwá dẹ̀ ni. Tó pẹ̀lú torí pé among àwọn ọlọ́pàá àtàwọn security people wa, ọ̀pọ̀ nínú wọn ẹni bí ni wọ́n. Ẹ wo kinní kan tí Oríyọmí gbé síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ogun State ń bì náà ló dẹ̀ ti ṣẹlẹ̀ níbi ọ̀nà TASUED. Wọ́n dẹ̀ dá onítọ̀hún dúró, wọ́n wo gbogbo ohun tó fẹ́ wò, bóyá ọlọ́pàá, mi ò mọ ohun tó lè fà á. Wọ́n ṣáà láwọn fẹ́ gba 150,000. Ẹni yẹn ṣe fídíò, ó yá fọ́tò àwọn ọlọ́pàá yẹn, bó tiẹ̀ jẹ́ pé kò clear dáadáa, iye ṣí dáadáa láti make sure pé wọ́n get nọ́mbà mọ́tò ọlọ́pàá tó ń gbé wá, torí tó bá di wàhálà, ọlọ́pàá gan lè sọ fún ẹ pé kì í ṣe àwọn èèyàn wọn. Wọ́n get ibi tó ti ń cock ìbọn ló wá ṣú òun á waste onítọ̀hún. Wọ́n pọ̀, èèyàn dáadáa lè wà ní àwọn ọlọ́pàá o, ṣùgbọ́n wọn ò pọ̀.
So ẹ wá wò yẹn, mélòó mélòó lọ́lọ́pàá ti padà nù just because ó ṣàfẹ́ gba ₦50 àbí ₦100 àbí ohunkóhun. So a gbọ́dọ̀, ìjọba gbọ́dọ̀ overhaul gbogbo security network wa, ká dẹ̀ rí pé a ní reorientation gẹ́gẹ́ bí àwọn Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ẹ lè ní mo hard lórí àwọn ọlọ́pàá. Yes, mo hard lórí àwọn ọlọ́pàá, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ bó ṣe òtítọ́ gangan ni pé àwọn ọlọ́pàá yẹn, àwọn ni mirror wa. Tá a bá lọ́lọ́pàá ò dáa, ó tó túmọ̀ sí ni pé àwa Nigerians, àwa gangan ni ò dáa. So báwa ṣe jẹ́ gangan ni à ń rí lára àwọn ọlọ́pàá. So ó túmọ̀ sí pé ẹni tó bá ń ṣe olórí wa ní Nàìjíríà, àwọn ìjọba, ohun tá a fi ń bẹ̀rẹ̀ ìjọba nìyẹn, rí orientation, wọ́n pè ní ethical renaissance. That's why mi ò expect, ìyàlẹ́nu ló jẹ́ nígbà tá a wà under Buhari. Gbogbo wa la mọ̀ pé Buhari ló ń fẹ́ ṣe, wọ́n ní change, àbí kí là ń pè change, yí padà tó wà béèrè ńgbà yẹn bóyá change, orú change wù wọ́n ṣàláwọn fẹ́ ṣe change. Àwọn change láti 2015, àṣà ti wọ one chance. Ọ̀gbẹ́ni Buhari yẹn ṣe ló gbé jíà Nàìjíríà tó ju sí reverse. Ó wá kẹ́ni tó máa gbà lọ́wọ́ ẹ̀ pé ó yá, èyí tó ṣe tó, ká gbá jíà síwájú. Ìyàlẹ́nu ló tún jẹ́ o. Àrètí hope adẹnu Renewed Hope, láti ọjọ́ kìíní tí Renewed Hope bẹ̀rẹ̀, ohun tí wọ́n gbé jáde fún wa kì í ṣe bí wọ́n ṣe ń ṣèjọba nìyẹn. Téèyàn bá fẹ́ ṣèjọba, á jáde, á hit the ground running, not by bringing out some policies. Ẹgbọ́n tí bàbá wa Professor Wọlé Ṣóyínká sọ, Ọlọ́run ò tí ì lè sọ kankan pé òun máa ń fún àwọn ìjọba wa ní one year kóun tó lè sọ pé wọ́n á tú gọ́ọ̀mẹ̀ntì palẹ̀, wọ́n á lè sọ pé ṣe ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe dáadáa. Ó ní ìdí tó ń dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo wọn ni o, kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì nìkan, pé gbogbo wọn tó bá ti wọ gorí àléfà, ibi tó ti ń bẹ̀rẹ̀ is below the ground level. Wọn ká má ti sọ pé wọn ti ẹ̀rìn lórí ilẹ̀ pé kán gbéra, ibi below expectation náà ti máa ń bẹ̀rẹ̀. Bàtí ìjọba yìí máa bẹ̀rẹ̀, subsidy is gone, naira is now floated. Ṣẹ́ni policy méjèèjì yẹn, ibi tá a dé náà nìyí o. Ó ń ta mí, ó ń ro mí. Bí Nàìjíríà ṣe rí nìyẹn. Nàìjíríà dẹ̀ yípo bí ìgbà tó turn upside down lójú wa bí kòrókòró láàrin the first one month, 2 months, and a ti wà ní oṣù kẹjọ ìjọba yìí ń sìn. Mo fẹ́ lè sọ pé this government is on trial, is yet to find his feet, and that is what we are seeing.
Ẹ̀yin náà jẹ̀gbádùn ẹ̀ látàárọ̀ lórí ètò Bó Ṣe Lọ ní ìkànnì Yorùbá Gidi. Bó ṣe ń lọ gangan lẹ́rí yẹn. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiwọn? Ẹ máa tẹ̀lé wa ká lọ.
Yorùbá Gidi TV.
Ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe ń Lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Lórí ọ̀rọ̀ ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn, wọ́n ní àwọn tí wọ́n ṣọṣẹ́ burúkú yìí, àwọn ọmọ àtọ̀húnrìnwá ni. Bó bá ní èèyàn àtọ̀húnrìnwá, ìyẹn túmọ̀ sí wípé kò ń ṣọmọ ìlú yìí, ọmọ ìlú òkèèrè ni. Ìlú òkèèrè nílùú wo gan wá ni? Ẹ fẹ́ mọ̀? Wọ́n ní orílẹ̀-èdè Mali ní àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí ti wá. Kódà wọ́n ní ọdún 2004 ni wọ́n ti tẹ̀dó sí agbègbè yìí, ìyẹn ní apá Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́. Apá Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, àdúgbò tí wọ́n wà, ó jẹ́ àdúgbò kan tó kalẹ̀ níbi tí gbogbo àwọn èèyàn máa ń gbé. Kò sí ilé iṣẹ́ níbẹ̀, bẹ́ẹ̀ kò ṣe wípé bóyá ibi ìtajà rẹpẹtẹ wà níbẹ̀, ilé ìgbé ló pọ̀ jù níbẹ̀. Àwọn mẹ́rin ọ̀hún tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n wà nídìí ìwà ìbàjẹ́, àwọn nǹkan tí wọ́n kó jọ tó búgbàmù yìí, wọ́n ní èkíní nínú wọn, Sẹ̀wání Yusuf, ọmọ orílẹ̀-èdè Mali ni, bẹ́ẹ̀ náà kò sì gbórúkọ yẹn. Darame Ibrahima, ọmọ orílẹ̀-èdè Mali lòun náà. Yàtàrà Ibrahim, ọmọ orílẹ̀-èdè Mali ni. Ẹ wá gbọ́ ẹnì kẹrin, Ìyẹn jẹ́ Bákàrè Akeem Ọládìméjì. Ìyẹn túmọ̀ sí wípé onílé kan ṣo tó wà láàrin àjèjì òun ni. Báwo ló ṣe wá jẹ́? Wọ́n pé wọ́n gbé kinní ọ̀hún wọlé láti ọdún 2004 tí wọ́n ti lọ forúkọ sílẹ̀ lábẹ́ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ o. Wọ́n forúkọ wọn sílẹ̀, wọ́n dẹ̀ wà láàrin agbègbè yìí, wọ́n ń kó àwọn nǹkan yìí wọlé. Bẹ́ẹ̀ ibì kan làwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí bá wọlé sórílẹ̀-èdè yìí kó tó wá di wípé wọ́n kó gbogbo àwọn nǹkan ìbúgbàmù yìí, wọ́n kó jọ, tí wọ́n fi wá di wípé ó di nǹkan tó di lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí àwọn èèyàn kò mọwọ́ kò mẹsẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tó di àwọn ọmọ tí wọ́n ní ìyá tó dọmọ ọlọ́mọ, àwọn ọkọ wọn ti dọkọ lọ́kọ, àwọn aya pàápàá ti daya láya. Látàrí kíni? Àìbìkítà ìjọba ìlú wa yìí ni. Àbẹ́yìn ò gbà pẹ̀lú mi pé àìbìkítà ìjọba orílẹ̀-èdè yìí ni? Ó dáa, ẹ jẹ́ ká wò ó. A tún ti wà pẹ̀lú ẹnìkan tí wọ́n ti fìgbà kan ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ààbò. Ọ̀gá ni wọ́n gan pàápàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́lẹ̀ rí kó tó di pé wọ́n fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Olóyè Yunus Odùṣínà, ẹ kú àkókò yìí.
Tó àkí iléeṣẹ́ Yorùbá Gidi TV.
Ṣé.
Iléeṣẹ́ náà kò ní jóná. Òkè òkè náà ni ẹ mú sí, òkè òkè náà ni ẹ máa lọ. A dẹ̀ kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá ní ilé tó kó àti ní òkè òkun. Tó ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ wá kò ní di. Orúkọ tèmi ni Olóyè Olùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn agbègbè Lábàìwá ní Ìtòkò Tuntun nílùú Abẹ́òkúta.
Àwọn tí wọ́n sọ pé wọ́n hùwà láabi gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn ti kọ, àti wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ wípé ẹ má má jẹ́ ká mú lọ lóníwo náà. Bí àwọn kan ṣe sọ pé afẹ́fẹ́ gáàsì ni, bí àwọn kan ṣe sọ pé báyìí ló ṣe rí, àwọn kan pàápàá ti ẹ sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé iná kan ló kọ̀ ṣẹyọ. Gómìnà ní rárá o, nǹkan tí òun ń wò yìí, àá eléyìí ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń wakùsà lọ́nà àìtọ́, tí wọ́n kó àwọn nǹkan tó lè búgbàmù tí wọ́n kó jọ. Ó dẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn eléyìí kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí, ilẹ̀ òkèèrè ni wọ́n ti wá. Ilẹ̀ òkèèrè, gbogbo wa la mọ̀ wípé bí èèyàn bá fẹ́ wọ inú ìlú kan sínú míì, àwọn elétò ààbò máa yẹni lọ́wọ́ wò kó tó di pé èèyàn wọlé. Àwọn tí wọ́n wá láti orílẹ̀-èdè Mali tó di wípé wọ́n ń gbénú ìlú yìí, wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yìí, ta la rí bá? Kí gan-an ló fà á tó fi di wípé gbogbo ẹ̀ di bó ṣe dá?
Tó tá bá bójú inú wò pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè yìí, a rí wípé lórí ètò ààbò ní orílẹ̀-èdè wa, láti ọ̀dọ̀ àwọn ológun àti agbófinró wa gbogbo náà ni gbogbo nǹkan tí à ń sọ yìí tó ti mẹ́hẹ̀ wá. Kí sì ló jẹ́ kó mẹ́hẹ̀? Òun náà ni ìwà àjẹbánu eléyìí tí ó ti di tọ́rọ́ fọ́nkálé ní orílẹ̀-èdè wa. Tá a bá wò àwọn tí wọ́n wà ní ipa àti máa yẹ ìwé àwọn àjèjì wò tí wọ́n wà lẹ́nu ìloro wa gbogbo lọ́dọ̀ wọn, tá a bá bójú wò dáadáa ní nǹkan tẹ́mi mọ̀, tẹ́ bá ń lọ nísìn ní irú ọ̀nà Ìmẹ̀kọ, tá a bá fẹ́ fi lọ já sí orílẹ̀-èdè Republic of Benin níbẹ̀ yẹn, ẹ rí i pé tẹ́ bá jẹ́ mọ́tò akérò lẹ́ bá wọ̀, tẹ́ bá ti ń dé ibi tí àwọn tá à ń sọ yìí tí wọ́n wà yẹn, àwọn immigration, ẹ rí wọ́n máa béèrè lọ́wọ́ dẹ́rẹ́bà ọkọ̀, wọ́n ní mélòó ló wà níbẹ̀, mélòó ló wà níbẹ̀. Tí wọ́n ń wí yẹn ni pé àjèjì mélòó ló wà níbẹ̀. Ó ti níye tí wọ́n máa gbà lórí àjòjì kọ̀ọ̀kan, ó ní iye tí wọ́n máa gbà lórí ẹ̀. So àwọn onímọ́tò náà sì ti mọ̀, so wọ́n á ti bá àwọn àjòjì yẹn, wọ́n á ti bá wọn sọ̀rọ̀ nígbà tí wọ́n bá ti ń bọ̀, tí wọ́n bá ti kó wọn, ó níye tí àwọn máa san. Tó bá jẹ́ pé èèyàn kì í ṣe àjòjì, ó níye tó máa san. Tó bá jẹ́ àjòjì ni, ó ti níye tó máa san nítorí àti lè fún wọn ní owó kọ́bẹ́ tí wọ́n fún wọn ní ojú ọ̀nà. Eléyìí ó mú kí ẹ̀ka yẹn kó mẹ́hẹ̀ púpọ̀ jù, tó jẹ́ pé Ọ̀pọ̀lọpọ̀ àjòjì irú wa ògiri wa náà ni wọ́n kàn ń wọ orílẹ̀-èdè wa wá. Irú àwọn wọ̀nyí, tí wọ́n bá kó nǹkan ìjà olóró náà sínú ẹrù wọn, tí wọ́n bá wọlé, mélòó ló wà bẹ́ẹ̀ náà ni wọ́n máa rí, tí wọ́n dẹ̀ máa fún wọn ní nǹkan tí wọ́n máa fún wọn, tí wọ́n máa wọlé wá bá wa bọ́sẹ̀. Eléyìí ń ṣe àkóbá púpọ̀ fún ètò ààbò wa lórílẹ̀-èdè wa. Tá a bá fojú wò, irú ẹ̀ náà ló fẹ́ẹ́ lè jẹ́ kó ṣẹlẹ̀ sí irú àwọn tí wọ́n ń ṣe tó nǹkan tí ó ṣẹlẹ̀ ní Ìbàdàn yìí tó ṣẹ̀sì lọ́wọ́ yìí. A bá rí i pé àwọn ará Mali mẹ́ta náà ló wà níbẹ̀, ará onílé kan náà ló wà ní àárín wọn. Báwo wọ́n ṣe gbàgbé àṣẹ fún nǹkan tí wọ́n ń ṣe ìwakùsà tí wọ́n ní wọ́n ń wà yìí náà? Wọ́n ní wọ́n sọ pé wọ́n ní ìwé àṣẹ. Ìwé àṣẹ tí wọ́n gbà, ṣé ìwé àṣẹ yìí at least ó sá gbọ́dọ̀ jẹ́ ní àwọn ìtọ̀sẹ̀ ìtọ̀nà tí wọ́n gbọ́dọ̀ tọ̀, ètò tí wọ́n gbọ́dọ̀, ọ̀nà tí wọ́n gbọ́dọ̀ tọ̀ láti lè gbà kó tó di pé wọ́n fún wọn ní irú ìwé àṣẹ bẹ́ẹ̀ yẹn. Then ibo ni wọ́n gbọ́dọ̀ tẹ̀dó sí pẹ̀lú irú nǹkan tí wọ́n fẹ́ lò fún iṣẹ́ wọn tí wọ́n fẹ́ máa ṣe? Ṣé ní abẹ́ ìjọba, ṣé wọ́n ń sanwó sí ọ̀dọ̀ ìjọba? Ṣé àwọn tó yẹ kí wọ́n mójútó, kí wọ́n wo nǹkan báyìí lẹ fẹ́ lò, nǹkan tẹ̀sí fẹ́ lò yìí o, ó lè ṣe jàǹbá fún ní ìgbà nígbàkigbà náà ní irú nǹkan báyìí ní ìjàmbá, àṣìṣe lè wáyé tí ìjàmbá lè fi ṣẹlẹ̀. Ǹjẹ́ àwọn tí wọ́n wà nídìí ètò yìí, ǹjẹ́ wọ́n ṣe àmójútó yẹn láti lè wò wípé tí àṣìṣe bá tiẹ̀ wá, tó bá dà pé bóyá irú nǹkan báyìí ó fẹ́ yíwọ́, báwo ni kò ṣe ní di nǹkan tí yóò ṣe ìpalára fún àwa ọmọ orílẹ̀-èdè yìí? So gbogbo irú nǹkan báyìí, èmi ò rò pé bóyá wọ́n gbé ìgbésẹ̀ rárá tí irú nǹkan báyìí fi wá ṣẹlẹ̀ báyìí, because tó bá jẹ́ pé wọ́n bá gbé ìgbésẹ̀ ní tí wọ́n ṣe gbogbo nǹkan yẹn létòlétò bó ṣe yẹ kí wọ́n ṣe é gangan, irú nǹkan báyìí ká tẹ̀ pé àṣìṣe wáyé, nítorí kò sí bí àṣìṣe ò ṣe lè wáyé ní oríṣi nínú iṣẹ́ kíṣẹ́ tó ń kéèyàn máa ṣe. Táṣìṣe yẹn bá wá wáyé, kí ló bá irú àwọn safety precaution wo ni ó ti wà nílẹ̀ fún? So nírú bí tí nǹkan yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí àwọn àtẹ̀jáde tí a gbọ́, a rí pé ó jẹ́ létí etí ilé ìtura kan, then ilé ìtajà kan tó tóbi náà ó tún wà ní etí ibẹ̀ náà. So kódà pa ilé ìtajà yẹn, kódà pé wọ́n ló affect ilé ìtajà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ilé ńláńlá, ilé ìgbé èèyàn náà ló wà ní gbogbo àgbègbè yẹn, tó jẹ́ pé nígbà tí nǹkan ṣẹlẹ̀, ó kó ọ̀pọ̀lọpọ̀ ìpayà àti ìpalára tó pọ̀ bá àwọn olùgbé àgbègbè yẹn.
Ẹ tún wá mọ̀ pé bàbá, nínú àwọn ìwé tí wọ́n rí níbi tí ìwà yìí ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan tó ń pẹ̀ ẹ́ jẹ́ Amòfin Muideen Alátẹ̀dé Ọlágúnjú, bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn ìwé yẹn fi hàn wípé Sẹ́wà níyì gangan lolórí àwọn ikọ̀ tí wọ́n kó àwọn nǹkan ìjọ. Kódà wọ́n sọ di mímọ̀ pé ìwé ìfisùn ẹ̀ ó wà ní iléeṣẹ́ ọlọ́pàá, tó jẹ́ wípé àwọn ìjọba ìbílẹ̀ tó jẹ́ ìjọba ìbílẹ̀ Ìwájọwà níbi tí ilé ìsọlẹ̀ kalẹ̀ sí, wọ́n ti mú ìwé ìfisùn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá lórí wípé ó ṣe ó bí ká sọ pé èèyàn lu jìbìtì, èèyàn lu ọgbọ́n àlùmọ́kọ́rọ́ yìí, ó kọ̀ láti sọ àwọn owó àbùdá tó tọ́ láti san ní agbègbè. Àwọn èèyàn kan ló gbé agbègbè yìí, àwọn kan ló ń darí ìlú yìí. Ilé tí wọ́n lò yìí, bóyá wọ́n gbà á ní o wípé àwọn máa san díẹ̀díẹ̀ o, tàbí wọ́n tiẹ̀ ti rà á. Àwọn kan rí wọn, àwọn kan lálábàágbé wọn ládùúgbò tó ń wọlé tó ń jáde. Ẹ adẹ̀ ń sọ pé gbogbo ẹ̀ náà ètò ààbò lóòótọ́, ètò ààbò wa àkókò ti mọ̀ pé ìgbà yẹn náà, ìgbà kan ìyẹn ò fìgbà kan kò ṣeé sọ mọ́, ó ti kú rẹ̀. Àwọn tí wọ́n wá jẹ́ alábàágbélé, kí ló fà á tí wọ́n ṣe ké gbàjarè síta?
Ṣe rí nínú ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, ẹni pé èmi náà ti rí nǹkan tí ẹ sọ yẹn náà rí pé àwọn olùgbé bẹ̀ ń pé nínú àwọn ìwé ìfisùn tí wọ́n kọ ní pé òun fún wọn owó tó yẹ kó máa san sí àpò community yẹn, ní pé kì í máa ń kò ń san. Ṣé owó yẹn ló yẹ kí a jókòó ká sọ̀rọ̀ lé lórí ni, àbí ààbò wa gangan, àwa tá à ń gbé agbègbè yẹn?
Tó tá a bá wò náà, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, ìyẹn ní ìkejì. Mọ́tò ìkejì náà ní tún ní ti àwọn agbófinró tí wọ́n mú ẹ̀sùn lọ sí ọ̀dọ̀ wọn. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé látìgbà tí wọ́n ti mẹ́sùn yẹn lọ? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Then gbogbo irú nǹkan tí tó àwọn nǹkan tó bú gbàmù yìí nísìnyí, ǹjẹ́ àwọn agbófinró mọ irú nǹkan tó wà níbẹ̀ náà? Ṣé wọ́n mọ̀ pé irú nǹkan báyìí náà ló wà níbẹ̀ yẹn? Nítorí gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe wà, ó máa níye tí irú àwọn tá a sọ yìí, ó níye tí wọ́n máa lọ mú lọ fún àwọn irú àwọn agbófinró bẹ́ẹ̀ náà, pé ní bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ ní o àbí lóṣooṣù ní o, tí wọ́n máa lọ mú lọ síbẹ̀. Pé àwọn ìmí ìgbà tó jẹ́ pé ní àdúgbò, irú police station yẹn sì, wọ́n lè lọ bẹ̀, wọ́n ní wọ́n fẹ́ bá wọn kún bẹ̀, wọ́n lè sọ pé wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ àga fún wọn, wọ́n lè máa ṣe ìrànlọ́wọ́ bóyá kí wọ́n máa rí kó sí mọ́tò wọn, wọ́n gbé security fún àdúgbò láì mọ̀ yìí pé ọ̀tọ̀ ní ìyẹn àmì ìyẹn máa mú kí ojú kúrò lórí irú iṣẹ́ láabi tó ń pé wọ́n bá tẹ̀ fẹ́ ṣe, tàbí irú ìpalára tó ń kí irú iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn tó lè mú bá aráàlú. Nítorí nígbà tí wọ́n bá ti ń ṣe irú yẹn, ẹ mọ̀, èèyàn agbófinró wọn ní kọbíra sí. Tó bá jẹ́ pé wọ́n ń sanwó community náà, irú ìtí àwọn community yẹn náà ń kọ́ yẹn wípé wọn kì í ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe tó ní àdúgbò, wọn ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀tọ́ náà ni, instead kí wọ́n wá wádìí kí wọ́n mọ̀ irú nǹkan yìí nígbà tó ṣẹlẹ̀ yìí nísìnyí, ẹ wá dúró ìpalára tó kó bá wọn. Irú kátẹ̀kọ́ owó kan ló bá tẹ̀ ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣówó yẹn ṣó lè tó irú ẹ̀mí tó lọ àti ìpalára tó kó bá ọ̀pọ̀lọpọ̀ báyìí? So ìdí yẹn ló mú fi sọ pé ní orílẹ̀-èdè wa yìí, gbogbo wa pátápátá, gbogbo wa, mi lè yọ ẹnìkan lẹ̀, gbogbo wa pátá náà ni aníṣẹ́ṣe púpọ̀ jù lórí ọ̀rọ̀ ti ètò ààbò, then orí ọ̀rọ̀ ti àjẹbánu tí gbogbo wa tá a bá kó gìrì, tá a bá múra gírí gan, n rò pé ọ̀rọ̀ àjẹbánu yẹn ṣé yóò ṣe é fagilé lórílẹ̀‐èdè wa ìṣá. Torí ẹnìkan náà sọ̀rọ̀ tó sọ pé ẹni wá sọ pé òun fẹ́ pa ọ̀rọ̀ corruption, àjẹbánu, tó ń fẹ́ parẹ́ lórílẹ̀‐èdè yìí, pé onítọ̀hún á ní nǹkan tó máa ná kó tó di pé ó lè ṣerú ẹ̀ tí ó ṣeé ṣe ṣá. So ìyẹn ni ká fi wò ó wípé nígbà tí irú àtẹ̀jáde yìí tí a rí, ọ̀pọ̀lọpọ̀ petition tá a rí yẹn, tó jẹ́ pé petition yẹn dá lórí pé wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n máa ṣe ládùúgbò ló dá lé lórí, ó jẹ́ nǹkan tó fúnni, tó tini lójú.
Olóyè Olùṣínà, ṣáàṣì wàá nígbàkẹ́lẹ̀ nínú àwọn iléeṣẹ́ elétò ààbò báyìí? Ẹ wá gbọ́ ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Níbẹ̀ ni ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, ó mà sọ̀rọ̀. Ó ní ṣé ẹ rí díẹ̀ lára àwọn òṣèlétò ààbò yìí, àwọn gan ló ṣàgbọ́dẹ̀gbà fáwọn kọ̀lọ̀ sí ọ̀daràn tẹ̀ fi rí wípé tó bá hùwà ọ̀daràn kan tàbí wọ́n pààyàn, wọ́n á lọ nílọ wọn láì tí ẹ̀sẹ̀ tó máa mú wọn ni. Ṣáà ní gómìnà máa retí.
Ó dà, ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pàápàá ni, ọ̀rọ̀ tó dẹ̀ mú ọgbọ́n wá, tó dẹ̀ mú làákàyè wá, tó dẹ̀ yẹ kí a mójútó àárín yẹn dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ orí ètò tí mo máa ń lọ ni mo máa ń sọ̀rọ̀ nípa ibẹ̀ yẹn. Tá a bá sọ̀rọ̀ kan ètò ààbò, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí, àwọn oníwà jàgídíjàgan yìí, àwọn agbésùmọ̀mí, gbogbo wọn yìí, tó jẹ́ pé nígbà tó bá yá, àwọn kan á ní àwọn ti dá wàhálẹ̀, àwọn ò ṣe jàgídíjàgan mọ́. Àwa kó wọn, àkó wọn, bóyá ká kó wọn sínú iṣẹ́ ológun ni o, àbí ká kó wọn sí ibi iṣẹ́ agbófinró, gbogbo àwọn sensitive area tí kò yẹ kí wọ́n ká fi wọ́n sí la máa lọ fi wọ́n sí. Tó ṣẹ́rí lórí yìí tí gómìnà yẹn sọ yẹn, àwọn ibi tí ààyè wà gangan òun ni tí mo mẹ́nu báyìí. Àwọn tí ẹ kó síbẹ̀, à ń pè kíní kan ní surrender tactics. Tí ẹ bá ń wà lórí ẹ pé ẹ̀yin àti èèyàn ẹjọ́ ń ti fàǹfà, ẹjọ́ ń jà, ẹ lè dọ́gbọ́n ṣe bí ẹni pé ẹ dá wa lẹ̀, pé ẹ lágbára mọ́, pé ẹ ẹ̀hẹ́n. So ẹni yẹn, òun náà á wò pé ẹni yìí ó ti Òun ti ṣẹ́gun ẹ̀, whereas ẹ̀yin tẹ́yìn rò pé ẹ ṣẹ́gun yìí, òun fẹ́ mọ, ó fẹ́ wọlé sí i lára láti lè mọ ọ̀nà tó máa gbà mú yín ni. So irú nǹkan báyìí, nígbà tá a bá ti ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa, tá a ti wá kó àwọn tó wọ́n ní àwọn tá a ti mọ̀ pé ìwà báyìí ni wọ́n wù, àwa kó wọn sí inú iṣẹ́ ológun àti iṣẹ́ agbófinró, àkàṣọ sí wọn lọ́rùn, àgbébọn lé wọn lọ́wọ́. Nígbà tí àwọn èèyàn wọn tí a bá fẹ́ lọ gbé ojú ìjà kọ, tí a bá fẹ́ lọ dojú ìjà kọ wọn, àwọn ni wọ́n tètè máa lọ fún àwọn yẹn ní ọwọ́ lẹ́yìn pé à ń bọ̀, ibi báyìí la fẹ́ gbà o, àwọn àwa lọ lé ambush. Ṣé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọmọ ológun tó ti lọ lórí irú nǹkan báyìí? So ìyẹn ní ìkejì, nígbà tí wọ́n bá fẹ́ gba agbófinró àti ológun sí inú iṣẹ́ ológun àti iṣẹ́ agbófinró, ètò àti iṣẹ́ àyẹ̀wò dáadáa. Ẹlòmíì wà tó jẹ́ pé láti lé wá gangan ọ̀daràn ni. Nígbà tá a bá wá gbà wọ́n, irú àwọn ìdá gbà wọ́n sínú iṣẹ́ ológun àbí agbófinró, ṣé mọ̀ wọ́n ti tún ní license nìyẹn. So irú kò sì sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe gbòòlò tí ò ní rùn gbẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, wọ́n á sì máa rí ara wọn náà tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá fẹ́ di pé bóyá ẹ fẹ́ lọ gbé dojú ìjà kọ wọn, àwọn náà ni wọ́n máa ti lọ sọ lẹ́yìn pé ẹ wá o, à ń bọ̀ báyìí, àwọn ni wọ́n ti máa fún wọn lọ́wọ́. So tí ìjọba bá fẹ́ máa ṣe ètò à ń gba àyàn sí irú àwọn ibi tí mo sọ ibi agbófinró àbí iṣẹ́ ológun, kí wọ́n máa ṣe àyẹ̀wò tó mọ́yán lórí, because irú ìgbẹ́ yẹn, ẹ rí i pé wọ́n bá ní slot wọ́n ti fún wọn ní lágbájá oní, nítorí pé ó jẹ́ èèyàn báyìí báyìí, ó ní iye tó lè mú wá síbẹ̀. Ẹni ọmọ ẹ̀ báyìí, ọmọ ọ̀rẹ́ ẹ̀ àbọ̀mọ tiẹ̀ náà ìbá jẹ́ ọ̀daràn, wọ́n á kí wọ́n síbẹ̀ láì ní ṣe àyẹ̀wò tó tọ́ àti tó yẹ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ló wà nínú iṣẹ́ ológun àti nínú iṣẹ́ agbófinró tó wà dáadáa bẹ́ẹ̀. So irú àwọn nǹkan báyìí ló ń fà á tó jẹ́ pé ọ̀rọ̀ tí gómìnà yẹn sọ yẹn, tó jẹ́ pé a lè fi dúkù, a lè kó kúrò pé nǹkan tó sọ pé bóyá kò dà àbí nǹkan yẹn kò mú làákàyè tó wá. Nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ pàápàá dẹ̀ ni.
Ẹ wò ó, wọ́n ní àwọn elétò ààbò wa, àwọn náà ń gbàbọ̀dè aṣáwọn oníbodè wa gan, alábọ̀dé pa làwọn náà. Wọ́n wá mú ẹ̀mí àwọn èèyàn, wọ́n sọ di yẹpẹrẹ, wọ́n bẹ̀rẹ̀ sí í máa dẹ́mi àwọn èèyàn légbodò, torí pé kí ni àwọn gangan ló ń gbàbọ̀dè, àwọn ló pé olè wájà tọ́tún kò lóko wa mọ̀. Bó ṣe ń lọ lẹ́tọ̀ ní ìkànnì Yorùbá Gidi. Ẹ ṣeun, ẹ má gbàgbé wípé ẹ kọjá lọ sójú òpó ìkànnì YouTube wa. Ẹ ti débí àbí? Ẹ bá wa subscribe sórí ẹ, ẹ tẹ bell yẹn, ìyẹn notification bell. Tẹ́ ẹ bá ti tẹ̀, bí gbogbo àwọn ètò wa bó bá ṣe ń jábọ́ pèkìpìkì bí àpò ìyèrè, lẹ máa máa láǹfààní láti tún wò bó ṣe lọ pẹ̀lú Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé. Ẹ ṣeun púpọ̀.
Yorùbá Gidi